Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédéé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí a kú pọ̀pọ̀ ṣìṣe Democracy Day ní Nàìjíríà. Ọlọ́run kò jẹ́ kí gbogbo ìgbésí ayé wa, Ọlọ́run ó jò dá, pàápàá jùlọ àwa tá a jẹ́ Yorùbá, lágbára Ọlọ́run Ọba Olódùmarè Ọba òkè. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jáde jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ lónìí tí a mú wá sí ojú wòran yín. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run Ọba Olódùn Ọba òkè. Lónìí, mo ti plan tẹ́lẹ̀ pé mi ní bá wọn dá sọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel mọ́, àmọ́ mo ráwọn nǹkan kan tó bà mí lẹ́rù. Àwọn issues mẹ́ta kan ni mo rí lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó bà mí lẹ́rù, tó fún jẹ́ kí n tún fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Muyideen. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí fídíò kan tí mo rí. Bóyá nìyẹn ń pe Muyideen ni o ló wá record ẹ̀, mi ì lè sọ. Níbi tí Muyideen ti ń sọ, má ṣe o, ṣe rí tí gbogbo ayé tó bá sùn, tó bá torí kọbì kan náà, tàbí tí gbogbo ayé bá wá ṣubú ẹnìkan, títọ̀hún ò bá ṣubú, tọ́lọ́run ò bá gbé ṣubú, onítọ̀hún ò lè ṣubú o. Gbogbo ayé dẹ̀ fẹ́ kẹ́nìkan kó dìde báyìí, kó gòkè, tọ́lọ́run ò bá gbé tọ̀hún gòkè, tọ̀hún ò lè rókè gùn. Ó náà ní case Àgbàlá Gabriel àti Muyideen. Kò sáàní àní pé àwọn kan wà níbì kan sẹ́ tí wọ́n ti Muyideen lọ́gbọ̀ngbọ̀n. Kò dẹ̀ sí tán fẹ́ gain ju pé wọ́n fẹ́ kágbàlá Gabriel wálẹ̀. Kí wá ṣàgbàlá Gabriel nìkan mọ́ ni àwọn onítọ̀hún dúró. Wọ́n fẹ́ gbé Oríyọmí Hamzat, wọ́n fẹ́ kíràwọ̀ tiẹ̀ náà wọ̀ mi. Wọ́n wá fẹ́ fi orí àgbà méjì, wọ́n fẹ́ fi lura wọn, orí àgbò méjì wọ́n fẹ́ fi lura wọn ní kòtò kan náà. Àwọn kan dìde, wọ́n accuse Oríyọmí Hamzat. Nítorí Yọmí ṣe náà máa sọ ń bẹ̀ nínú fídíò tẹ́fẹ́ wò yìí. Àmọ́ ẹ jẹ́ nǹkan parí pẹ̀lú tí Muyideen àtàgbàlá Gabriel. Ṣé ẹ rí ẹ̀yin tẹ̀ ń ti Muyideen lẹ́yìn láti fi tákù Àgbàlá Gabriel, ẹ̀dẹ̀ ṣe sùúrù. Ẹni kó lè sáré, olè ti sáré. Ẹni kó gbé tọwọ́ ẹ̀ lẹ̀, ó ti gbé lẹ̀. Ẹ tún ní kó lè fòkò níṣò. Ẹ̀yin gan alábùkù nìyí, alábùkù. Àgbàlá Gabriel sọ fún yín pé òun mọ̀ pé òun ṣẹ̀, òun sì ti tọrọ ọ̀dáríjì, ó dẹ̀ bẹ̀bẹ̀. Àṣẹmálù àṣẹmámọ̀ wọn ló ń kógun jàlú ni. Èèyàn lóhun ṣẹ̀, olóhùn mọ̀ pé òun ṣẹ̀, òun mọ̀ pé òun ṣe tí ò dáa, òun dẹ̀ bẹ̀bẹ̀ pé kẹ́ má bínú. Kódà ó tún dárúkọ Muyideen gan pé Muyideen má bínú o, mo mọ̀ pé mo ṣẹ̀ o. Ẹ̀yin kan sáyìn insist dandan, ó yẹ kó ọlọ́pàá gbé, ó yẹ kó ti arrest ẹ̀, ó yẹ kó ti ṣe kinní kan. Kí ló dé? Kí ló lè tó yẹ? Amúnibúndé, amúni afiniṣẹ̀sìn tí amúniṣẹ̀sìn. Èwo ni okú arábàdàn lójúde lójúde Ògúnmọ́lá? Kí ló lè tó yẹ? Ṣojú ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel lọ ni. Kí ló pa ẹ lọ arrest ẹ̀? Ó yẹ kán gbé ni, ó yẹ kí DSS ṣe kí ló ṣe? Ṣé Muyideen lẹni àkọ́kọ́ tágbàlá Gabriel máa ràn lọ́wọ́ ni? Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ̀ náà. Oríṣiríṣi fídíò la wá ń rí Lóríṣiríṣi prank, drama tí Muyideen náà ń ṣe káàkiri, gbogbo ayé ló mọ̀ pé yes, ó fi threatening. Èmi gan sọ, ó fi threatening, kò free, ó ní the freedom, ó sì gbogbo ẹ̀ láti sọ. Ọkùnrin dẹ̀ ti tọrọ dáríjì. Bí Muyideen dé lọ́la tó lóun padà sínú ilé òun, kó lè disturb ẹ̀. In fact, nísìn tó tiẹ̀ mọ̀ pé gbogbo ayé ti ń wò, Muyideen dẹ̀ lóun ò padà síbẹ̀ mọ́ nìyẹn. Fine, no problem. Ó ti gbéwèé lé fún kí Muyideen tà. Bó bá rí tà, kó tà, kó gbowó ẹ̀, kó lọ fi kọ́lé síbòmíì. Kí ló wá le tó yẹn? Kí ló dé? Ẹ aláìdáni, èèyàn burúkú ni. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ amẹ́nu kú òun bẹ́ẹ̀, ká gbàgbé tiẹ̀. Let us move forward now. Ó ṣe le tó yìí? Muyideen ọ̀hún fún rẹ̀ wá jáde, ó wá sọ pé ẹ òun pé Àgbàlá Gabriel kó fóun ní 500 million, 500, 5 million. Tó bá ti fóun 5 million, ọ̀rọ̀ ti tán, ìjà ti bù ṣe. Mo ní, how stupid is this guy? Wàláì, till that yesterday, ẹ̀yìn Muyideen ni mo wà, but mi ò sí lẹ́yìn ẹ̀yìn tẹ̀ lo Muyideen, torí pé àwọn èèyàn ti capitalize lórí condition Muyideen, wọ́n ti fi lò against Àgbàlá Gabriel. Àwọn èèyàn kan ti rò pé àwọn lè sàsábẹ́ condition tó wà yìí, káwọn máa fi da nǹkan rú. Ọlọ́run ń wò yín o. Ẹ jẹ́ á ṣe sùúrù náà. Ẹni Ọlọ́run bá ti gbéga ò ṣe é mú wálẹ̀ o. Òdodo mò ń sọ fún wa o. Mùsùlùmí ní ẹni àbójẹ́ Christian tó ń fẹ́ kọkùnrin yẹn wálẹ̀, kò lè wálẹ̀, rọ́lẹ̀ ń pa. And mark you, ẹnikẹ́ni tó bá ṣe Muyideen lóore ń sìn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, Muyideen gbọ́ o, ó mọ tó ń ṣe o. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, àbámọ̀ náà ni ó tún gbẹ̀yìn fẹ́yìn náà. Yes, Àgbàlá Gabriel threatening ẹ̀. Yes, wọ́n ṣe nǹkan tí ò dá. Èèyàn dẹ̀ ti jáde, ó ti wá bẹ̀bẹ̀. What else? Muyideen náà wá ń sọ sí pé pẹ́pẹ́sẹ́ kágbàlá Gabriel kó wá fóònù ní 5 million. Ṣó ṣiṣẹ́ owó pamọ́ ságbàlá Gabriel lọ́wọ́ ni, àbí wọ́n fàgbàlá Gabriel lówó kò fi jíṣẹ́ fún Muyideen? Ṣówó Muyideen sì kù lọ́wọ́ Àgbàlá Gabriel ni? Àwọn ìbéèrè tèmi fẹ́ kí Muyideen jáde kó wá dáhùn nìyẹn. Ṣé owó Muyideen sì kù lọ́wọ́ Àgbàlá Gabriel? Tó bá mọ̀ pé owó òun sì kù, kó jáde kó wá sọ fún gbogbo ayé pé iye báyìí ló bá mi gbà, iye báyìí ló dà tó ná fún mi, iye báyìí lówó mi tó wà lọ́wọ́ ẹ̀. Let Muyideen come out and say it. So tó bá jẹ́ torí 5 million ló ṣeé ṣe ogun tó ń ṣe yìí, tó jẹ́ 5 million ló fẹ́ gbà lọ́wọ́ Àgbàlá Gabriel ló ṣeé ṣe tó ń ṣe yìí, let him put an end to it. Ẹ jẹ́ kó stop ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ encourage ẹ̀ ń bá tiẹ̀ jẹ́ ní. Mo fi Ọlọ́run bá búra, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí o. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàpàná ṣàṣà, ó ní ẹran alábòsí lọ́wọ́, kó lè dẹ́kun àbòsí ẹ̀ ṣíṣe. Àbòsí ti wọ̀rọ̀ yìí o. Muyideen jáde tẹ́lẹ̀, ó ṣe dáadáa nípa pó kúrò ńbẹ̀. He could have left peacefully. Ó ti kúrò ńbẹ̀, no problem. Ẹ̀dẹ̀ fílẹ̀ jẹ́ omi. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń rí gé nínú tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀dẹ̀ ṣe sùúrù kẹ́yẹ́ tí lọ́mọ bọ̀ mọ́. Ẹ jẹ́ alice sí interview tí mò ń sọ yìí.
Tó ṣẹlẹ̀ ni pé ẹ lè sọ value ilé bẹ́ẹ̀ yẹn, ẹ máa kọ́kọ́ value.
So mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí everybody ó gbọ́. Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin?
Anybody ò lè mọ̀. Ṣé gbọ́dọ̀ anybody ò lè mọ̀.
Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin?
Ibùn gan, ṣé mátà yẹn jẹ ẹrù ẹ, èmi nìkan ló wà ń bẹ̀ bíbá. Ṣé mátà yẹn jẹ, ṣé gbọ́dọ̀?
Mò ń gbọ́.
Mo ń hide ara mi sínú ilé mi. Mo ń hide ara mi sínú ilé mi báyìí. Mo ti di popular figure ló di pé àwọn everybody, gbogbo àwọn bloggers yẹn, wọ́n ti kúnnà gbòòrò, wọ́n sọ mi káàkiri, wọ́n ṣáà máa gbé fò sí mi lójú, wọ́n ṣáà máa fẹ́ máa kámẹ́rà mi láti máa ṣe investigation again, láti máa to the reason why I know that is the reason why ó jẹ́ kí n ságọ, mo ságọ sínú ilé yẹn.
Ok, now Now mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ.
jáde sí lọ sí anywhere.
Nígbà tágbàlá wa mú ẹ ní abẹ́ bíríìjì yẹn, nígbà tágbàlá wa mú ẹ lábẹ́ bíríìjì, ṣé kìí ṣe pé ẹ set ẹ kàn fẹ́ mọ̀ọ́mọ̀? Ṣé àwọn ló sọ fún ẹ pọ́n fẹ́ wá mú ẹ, àbọ̀ndìdì wá mú ẹ lábẹ́ bíríìjì ńgbà yẹn?
Rárá, mo jẹ́ ìjọ láti mọ̀ ní pé bóyá plan work ní.
Ẹ ẹ o.
Kò kí ń ṣe plan work. Àríra rí rárá rárá. Àríra rí rárá rárá.
And again, mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ.
Ṣe
Nígbà tágbàlá wa mú ẹ ní abẹ́ bíríìjì yẹn, nígbà tágbàlá wa mú ẹ lábẹ́ bíríìjì, ṣé kìí ṣe pé ẹ set ẹ kàn fẹ́ mọ̀ọ́mọ̀? Ṣé àwọn ló sọ fún ẹ pọ́n fẹ́ wá mú ẹ, àbọ̀ndìdì wá mú ẹ lábẹ́ bíríìjì ńgbà yẹn?
Rárá, ẹgbẹ́ ẹ̀jẹ̀ láti mọ̀ ní pé bóyá plan work ní.
Ẹ o.
Kò kí ń ṣe plan work. Àríra rí rárá rárá. Àríra rí rárá rárá.
And again, nípa mi ò fẹ́ jẹ́ kó parọ́ fún mi o. O mọ̀ pé ní àtiwọ́ wọ́n náà wọ́n la wà á sì ẹ̀hẹ́n. Nǹkan tó bá máa pa ẹ́ lára mi ò ní ṣe, nǹkan tó bá dẹ̀ máa pa mí lára mi ò ní ṣe. So èmi mọ̀ pé ṣé o mọ̀ pé Ẹ̀hẹ́n, àwọn tó ń ṣe TikTok yẹn, mo mọ̀ pé wọ́n fi ẹ́ make cruise ni, wọ́n fi ẹ́ make owó.
Bẹ́ẹ̀ni. Ṣe nǹkan tó máa pa yín lára.
Aláṣà tó sọ fún mi, o ní set up ní Bódìjà ń gbà yẹn, o ní àwọn kan ló ti kámẹ́rà bọ̀ ẹ́ lójú ń gbà yẹn tó fi ń kámẹ́rà ẹ̀.
Ọlọ́run bá ń gbọ́, ìmẹ́ni yẹn rí rárá. Mi ì rí àǹtí yẹn rí rárá.
Ok, àǹtí yẹn ló ń kámẹ́rà yẹn ń gbà yẹn.
Mi ì rí àǹtí yẹn rí rárá. Yóò gba ẹ̀mọ̀ èmi kàn rò pé ó kàn kámẹ́rà mi ṣeré lásán, pé mi ì mọ̀ pé wọ́n á post ẹ̀ gan.
Ok, because ìyàwó ẹ sọ fún mi.
Mo máa post ẹ̀ gan, kàn rò pé kámẹ́rà mi lásán ẹ̀.
Ok, nípa tìyàwó ẹ, nípa tó ní pé pásọ báyàwó ẹ sùn, èmi deny pé kò lè possible, pé yẹn ò lè kò lè possible láyé láyé. So mo fẹ́ jẹ́ kó clarify yẹn sí mi, ṣé tòótọ́ ni pásọ ń báyàwó ẹ̀ sùn àbí irọ́? Mo fẹ́ jẹ́ kó clarify bẹ̀yẹn sí mi, ká lè parí ọ̀rọ̀ yìí, ká parí ẹ̀.
Ẹ̀sà, ṣe rí before ẹ̀sà.
Mò ń gbọ́ ẹ.
Ṣe rí before kí ọ̀rọ̀ ìkó tó before ọ̀rọ̀ yìí tó lè níyànjú. Ṣé ẹ̀ gbọ́ báyìí nìyẹn?
Owó tó sọ, o ti sọ fún mi pé 5 million towó yẹn kọ́.
Ọ̀rọ̀ mi ló lọ nígboro báyìí.
Yà, mò ń gbọ́ ẹ, mo ní.
Ó lọ́rọ̀ òun ló.
Mò ń gbọ́ ẹ bẹ́yẹn, mò ń gbọ́ ẹ bẹ́yẹn, mò ń gbọ́ ẹ.
Owó yẹn gangan ó fi kókó báyìí. Owó yẹn fi kókó báyìí. Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn ní ilé ìlú nígboro bí mo ṣe wà yìí? Ẹ jẹ́ kémi rí owó yẹn ná. Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn, kémi problem tó wà ní lọ́rùn mi báyìí sí. Tí bá wá rí owó yẹn tí mo fi solve problem tó wà lọ́rùn mi. Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn settlement máa lè easy pẹ̀lú mi àti pásítọ̀ àti ìyàwó mi.
Brother Popsi,
Settlement máa lè wíwò, settlement máa rọrùn gidi gan.
Bẹ́yẹn bẹ́ẹ̀, nǹkan tẹ̀mí sọ
Ẹ jẹ́ kémi rí owó, ẹ jẹ́ kémi rí owó kémi fi solve problem. Àní mi ò lè jáde lọ anywhere.
Ẹ ti jíjáde yẹn, ti jíjáde yẹn, ti jíjáde yẹn mọ nípa towó àti fóònù wọn fi bẹ̀yẹn lẹ̀. Nǹkan tẹ̀mí èmi kàn fẹ́, ó mọ̀ pé èmi náà ò ní fẹ́ máa fojú burúkú wo pásítọ̀ náà. Èmi náà gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ, ṣé tòótọ́ ni pásítọ̀ báyàwó ẹ̀sùn àbí yes or no? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ máa gbọ́dọ̀ ọ̀rọ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé ń gbọ́ báyẹn? Ọ̀rọ̀ tó látúnṣe ni.
Ó látúnṣe.
Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Ìtọ́ máa jẹ́ kí àtúnṣe wà fún gangan. Ṣé ń gbọ́ báyẹn? Ní ọ̀rọ̀ owó tẹ̀mí sọ̀rọ̀ lé lórí báyìí.
Ẹ èmi àti wọ́n á ti agree nípa owó 5 million ló need nǹkan tó sọ pé òun.
Kẹ́mi lọ́wọ́ ẹ ṣe ní tẹ́ bá ẹ̀sà tẹ́ bá sọwọ́ s'account mi ní tí mo ní kẹ́ sọ́wọ́ sí lẹ́nìí lẹ́nìí. Ṣé ń gbọ́ sà? Tẹ́ bá ní kí n wá sí àgbàlá lọ́la ọlọ́la yìí. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀? Anything tẹ́ bá ní kí n ṣe lẹ́yìn owó lẹ́yìn tí ṣe s'account tí mo ní kẹ́ ṣe, tẹ́ bá ṣe owó, anything tẹ́ bá ti ní kí n ṣe, ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Mò ń gbọ́.
Mo agree.
So case á dẹ̀ close, case yẹn máa close.
Mo agree. Sá ìyẹn máa bí ní pàtàkì.
Mo ní Ẹ case yẹn máa close, ó dẹ̀ lórí ó dẹ̀ ẹ àti tí gbogbo àwọn tó ń kọ́ ẹ lórí TikTok, ìwọ náà ó dẹ̀ máa yà nǹkan kò rí báyìí o, àwọn èèyàn ló tì ẹ́ o.
Pátá.
So gbogbo bó ṣe bà wọ́n jẹ́ lórí TikTok yẹn. Ẹ̀hẹ̀n.
Ṣé bẹ́ẹ̀ nu tèmi lèmi máa fi tún everything ṣe. Ṣé wo nípa ogun tí ò ní
Àti gbogbo àwọn tó ń kọ́ ẹ lórí TikTok, ìwọ náà ó dẹ̀ máa rà nǹkan kò rí báyìí o, àwọn èèyàn ló tì ẹ́ o, tó gbogbo bó ṣe bà wọ́n jẹ́ lórí TikTok yẹn.
Ṣe bẹ́ẹ̀ nu tèmi lèmi máa fi tún everything ṣe. Ẹ wo nǹkan ibi tí ò le rárá ni. Ẹ wo ohun tí ò le rárá ni. Kí ló wà bẹ́ẹ̀, kí ló lè?
Ẹ mo tún gbọ́ náà mo
Problem ní ilé ìgboro.
Ok, èmi understand, and again mo tún gbọ́ mo because èmi náà mo ń wo àwọn internet tó ní pé nígbà tí tó kú òun gbódìjà wípé wọ́n gbé ẹ lọ sí Amsat. Ṣé Amsat ló rán yàn wá gbé ẹ ni, àbí èèyàn ló mú ẹ lọ bẹ̀?
Ṣe rí, èmi ti sọ solution fún yín, ṣe gbọ́dọ̀ ṣe gbọ́?
Kò sọ̀rọ̀ níbẹ̀.
Mò ń gbọ́ ẹ.
Ẹ̀ka tó fẹ́ máa ẹ fẹ́ ká máa lọ́ọ̀nì, ẹ fẹ́ ká máa.
No, ṣé o mọ̀ pé mi èmi.
Ẹ jọ, nítorí àwọn tó.
Problem ní ilé ìgboro.
Ok, èmi understand, and again mo tún gbọ́ mo because èmi náà mo ń wo àwọn internet tó ní pé nígbà tí tó kú òun gbódìjà wípé wọ́n gbé ẹ lọ sí Amsat. Ṣé Amsat ló rán yàn wá gbé ẹ ni, àbí èèyàn ló mú ẹ lọ bẹ̀?
Ṣe rí, èmi ti sọ solution fún yín, ṣe gbọ́dọ̀ ṣe gbọ́?
Mò ń gbọ́ ẹ.
Ẹ̀ka tó fẹ́ máa ẹ fẹ́ ká máa lọ́ọ̀nì, ẹ fẹ́ ká máa.
No, ṣé o mọ̀ pé èmi mo ti wà ní middle man now. I'm in the middle now. Ah, bọ́rọ̀ ṣe máa solve, bá ṣe máa solve everything lèmi figure out. Èmi ti agree pẹ̀lú ẹ pẹ̀lú 5 million wípé ìgbà tó bá rí 5 million, o dẹ̀ ti send account sí mi, everything ti wà lọ́wọ́ mi, so èmi ò lọ anywhere lẹ́nu lèmi ṣe fẹ́ finalize everything, ká mọ the next time ká máa gbé.
Yes sir, ṣé ẹ̀ ń gbọ́ mi sir?
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
GT Bank yẹn ni mo ní kẹ́ ẹ send ẹ̀ sí. Ṣé ẹ̀ ń gbọ́? Tẹ́ ẹ bá send ẹ̀ sí GT Bank yẹn right now, lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí tí mo fojú ara mi rí báyìí pé ó ti wọlé o. Nígbà 5 million yẹn ti wọlé o. Ẹ̀fọ́ jẹ́rí ìyókù ẹ̀yọ. Kí ní ọ̀la tó mọ́ ṣó ti yẹ ibẹ̀ yẹn? Ẹ́
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Hello?
Mò ń gbọ́ ẹ.
Kí tí mo bá rí alert 5 million yẹn ṣe, kí ní ọ̀la tó mọ́ ṣẹ́gun náà yẹn ṣe ẹ repost another statement lọ́nà kí ní ọ̀la tó mọ́.
Fídíò
So make sure.
Àgbọ̀ ẹ̀yọ́ sà.
Mò ń gbọ́ ẹ.
Ṣẹ́gun sà.
Mò ń gbọ́ ẹ.
Tá a bá dà bú ọba, ṣẹ́gun mi bá mi.
Mò ń gbọ́.
Bá dà bú ṣẹ́gun.
Yeah, okay.
Ṣe rí Muyideen, lóòótọ́ ló gbọ́n, lóòótọ́ ló mọ ohun tó ń ṣe, àmọ́ ìròmí Muyideen tó ń jó lórí omi, ẹni tó ń lù fún wà lábẹ́ odò. Wọ́n máa ń sọ pé ọ̀dẹ̀ tó rò pé òun gbọ́n, he who does not know and does not know that he does not know is a compound fool. Bọ́rọ̀ Muyideen ṣe jẹ́ nìyẹn. Kò mọ̀ páwọn yẹn ń ti òun ṣiṣẹ́ ni. Tó bá fóun 5 million lénìí, tó bá fi di àárọ̀ làwọn àti kí ló fẹ́, which means ṣé ìbàjẹ́ wà nù tó ń ṣe? Ṣé ó mọ̀ọ́mọ̀ máa ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́ ni? So tó bá ti fún 5 million sí, á wá tún ọ̀rọ̀ yẹn sọ, àbí á wá change àwọn ọ̀rọ̀, àbí kí ló mean by tó bá ti fún 5 million lénìí, tó bá fi máa dọ̀la, òun máa máa pọ́n Àgbàlá Gabriel òun, which means ó ń bàjẹ́ tẹ́lẹ̀ or what? So tẹ pápẹ́lẹ̀ fún yẹn tí yẹn serve sí lọ́wọ́ ni or what? Ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe o, ká máa ṣọ́ra ṣe o. Event àkọ́kọ́ tó bà mí lẹ́rù tí mo rí ni dẹ́morí kan náà tó ń ké, tó ní káwọn èèyàn yé ṣépè fóun mọ́, àtowó àtìyàwó àti ilé òun filẹ̀ fún Àgbàlá Gabriel kínní kan, ṣùgbọ́n káwọn èèyàn yé gégùn fóun mọ́. Ó wá ń dùn mí pé kí ló dé tọmọkùnrin yìí ṣe bá ṣe bó níyàá.
Ṣé bó ní ìyá? Kí ló dé tí àwọn ọmọ mi ẹ̀ ò pé tí màmá wọn ṣáà ti parí ìjà? Kí ló dé tí màmá ò pé jókòó pé wá bí? Má bẹ́ẹ̀ ni kẹ́ni sọ nǹkan kan mọ́, má lọ sórí social media mọ́. Wọ́n ń tiẹ̀ ṣiṣẹ́ ni. Ẹ́ ṣé ta ẹ wo bó ṣe ń sòkún, ẹ wo bó ṣe ń ké, bá ń pìlẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin ni mo wá bá ọ, ẹ̀yin ni mo wá bẹ̀ ọ́. Ẹ bá ń bẹ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń bẹ̀ ẹ́. Oore ni wọ́n ṣe mí, mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi, ẹ kúkú mọ̀ mí, Àgbàlá Gabriel lẹ mọ̀. Nígbà tẹ́ dáwó fún mi, nígbà tó mú mi jáde síta, ẹ ṣé, mo dúpẹ́ o. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tí wọ́n rà síbẹ̀ àti ìyàwó tá a fẹ́ síbẹ̀. Àtàsọ̀rùn wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rùn ní kọ̀ọ̀kan. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo ẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo dúpẹ́ o, wọ́n ṣe dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún mi mọ́ o. Èmi àti Àgbàlá Gabriel, ẹ fi wálẹ̀ fọlọ́run. Fọlọ́run ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, ó sì yé mi, ó yí Àgbàlá Gabriel, ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa, ó yé ọjọ́ yé wa. Èmi ò léèyàn tí ó jà fún mi lórí social media, mi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo lọ́nà, mo lọ́nà, mo lọ́nà o. Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Àgbàlá Gabriel, ẹ ṣé dáadáa o, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa ní ayé mi. Àwọn tó ń gbìjà wọn tí wọ́n, ṣùgbọ́n àwọn tó ń gbìjà wọn tí wọ́n ń sọ eléyìí tí wọ́n ń sọ tọ̀hún, àwọn ni mo sọ eléyìí fún o. Mo wá dúró lórí ilẹ̀ tí màá wọ̀sùn. Tó bá jẹ́ pé ẹnìkan ló pè mí láàrin èmi àtọlọ́hun, tó pè mí pé ìwọ Muyideen, tó pè mí pé ìwọ Muyideen jẹ́ á mú Àgbàlá Gabriel wálẹ̀, tàbí èèyàn kan wà ní kọ̀rọ̀ǹbì kan tó rán mi sí Àgbàlá Gabriel pé lọ ṣe bí lọ ṣe báyìí, orí ilẹ̀ tí mo dúró sí kó má gbé mi, kó má ṣe dáadáa fún mi, kí n parẹ́ máyé, kí n sánkú lójijì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe ẹnìkankan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, tó jẹ́ pé ebi ló pa mí wọnú ọjà Bódìjà tí mo fi lọ ṣe àbárù, kí n jẹ́ èèyàn láyé mi. Mo tiẹ̀ fẹ́ fi eléyìí mọ̀ bóyá tí wọ́n bá parọ́ mọ́ èèyàn, téèyàn bá wà lórí òdodo, bóyá Ọlọ́run máa ń dá èèyàn láre. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, kí n má jẹ́ èèyàn nínú ayé, mo ṣe ń lọ léyìí, mo ṣe ń lọ yìí, kíkọ́ pa mí lónìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan rán mi sí Àgbàlá Gabriel láti ṣàìdá fún Àgbàlá Gabriel, bí mo ṣe ń lọ yìí, kí n jẹ́ èèyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láì dáa, ń dààmú ni o, yóò rọrùn ni o, yóò le ni o, kémi náà jẹ́ èèyàn nínú ayé.
Ilé.
Ṣe rí i pé tán bá ń wá ẹni torí ẹ̀ ti dàrú ráúráú, Muyideen ni. Wọ́n ń bi léèrè pé ṣé lóòótọ́ ni pásítọ̀ báyàwó ẹ̀sùn tó fi bà lórúkọ jẹ́, àbí ó fi bà lórúkọ jẹ́ ni? Ó ní kán ṣàjẹ́ kóun rí 5 million, òun àchange ọ̀rọ̀, àwọn àṣẹ́tù ẹ̀ àti fóònù, kán ra fóònù fún, kán dẹ̀ fún un ní 5 million. Tẹ́rí pẹ́nu ẹ, àwọn tí wọ́n ń lo Muyideen, wọ́n ti jẹ́ kẹ́nu ẹ̀ fẹ́. Nǹkan tí ń ṣe máa yẹn o, nǹkan tí ń ṣe, àṣírí tó ga ló ń dọ́gbọ́n tú díẹ̀díẹ̀ yẹn o. Ẹni tó ń bá wa kọ́ ọ̀bọ̀ lẹ́nu yẹn, ẹni yẹn tún sì máa kọ́ ọ̀bọ̀ lẹ́nu sí dáadáa. Àwọn kan dẹ̀ ni wọ́n rán Muyideen iṣẹ́ lóòótọ́ o. Àgbàlá Gabriel náà, wọ́n ṣubú níbì kan, gbogbo ibi tó dẹ̀ ti ṣubú ló ti bẹ̀bẹ̀. What else? Ẹ jẹ́ ká fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. He has tried his best. Pẹ̀lú náà tó bá máa take over, kó take over láti bẹ̀. Tá bá rí pé yà ń jẹ Muyideen ibi tó wà, ẹ jẹ́ kẹ́lòmí náà take over kó tọ́jú ẹ̀. Kẹ́lòmí náà kò pé wẹ́ẹ́ gbàgbé lé òṣì tán kọ́ fún ẹ jàre, máa bọ̀ kémi kọ́lé fún ẹ, kẹ́ni ẹ̀dẹ́dẹ́ kọ́lé mi fún. Another ọ̀rọ̀ tí mo rí tó mú mi jáde tí mo tún fẹ́ fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Muyideen àbínú Muyideen ni pé mo rí máa nǹkan lóhun ọ̀túnba, ó jáde, ó lóun fẹ́ ra ilé Muyideen, ó lóun ready láti tà, láti ra ilé ẹ̀, bóyá lọ́wọ́ Àgbàlá Gabriel ni o lòun ti máa rà ní, bóyá lọ́wọ́ ẹ̀ Muyideen fúnra rẹ̀ ni o. Àgbàlá Gabriel kú dẹ̀ ti gbéwèé lé fún. Mo wà shocked nígbà tí mo gbọ́rọ̀ yẹn pé ẹ̀ òun ready láti rà, even gan ẹ̀ tóun fẹ́ rà fún àbí nǹkan kan, òun fẹ́ kó máa lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Mo wá rò lọ́kàn mi pé ṣé kìí ṣe pé kú bọ́mọ rí ọmọ òfura leléyìí? Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ sí i? Bí ìwà láti wá sọ̀rọ̀ púpọ̀ o, mo kàn àwọn issue yẹn ni mo fẹ́ ká máa yàn nànà kí Muyideen ìlànà gbàgà lórí ẹ̀ pé kí Àgbàlá Gabriel kó 5 million wá kóun tó tún lórúkọ ṣe. Definitely ó accept pé òun bà lórúkọ jẹ́ tẹ́lẹ̀ ni. Ìtò fi sòótọ́ mọ́ tèmi fi bí èmi náà fi bínú tí mo fi sọ̀rọ̀ onípò náà, ó ń bá wí lójú ìyàwó ẹ̀, wọ́n gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀. Àgbàlá Gabriel dẹ̀ ti bẹ̀bẹ̀ pé ó ń ṣe mistake lérí àyẹn lóòótọ́, má bínú. Ó lẹ́ẹ̀lẹ́jọ́ ṣe mọ́, ò lè padà síbẹ̀ mọ́, fine, torí pé ó ti ní eegun ẹ̀yìn tó gbọ́kànlé, ó ti láwọn tó mi ìfẹ́ máa bá wọn pé Muyideen ní abáramóore jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ìwà tó ń wù yìí, ìwà láìmoore, ìwà ẹ̀dákẹ́dá ni ìwà yẹn ni Muyideen wù. Fún statement pé tí wọ́n tóun bá ṣáà ti rówó, tóun bá nínú voice note ta play tán yìí, yàtọ̀ fún tó ń ta play tó fi ń sunkún ikún àbò ẹkún àbòsí tó ń ké. Ọdún mẹ́ta ló jáde wá sunkún náà. Àgbàlá Gabriel sunkún lórí n tó ṣe, Muyideen sunkún lórí n tó ṣe, àrí Oríyọmí Hamzat tó sunkún lórí irọ́ tán pamọ́. Kò sẹ́ni tí irú yẹn ò lè dùn torí irọ́ ni wọ́n pamọ́ Oríyọmí. Gbogbo àná la mọ ọ̀gá mi tẹ́lẹ̀ pé láyé ẹ̀gbọ́n mi ò ṣe tó ń bá àyàn jẹ́, kì í ṣe tó ń wá káyé èèyàn bàjẹ́. So Muyideen ó dẹ̀ ṣọ́ra níbi tán ti ń lò ẹ̀. TikTok á lò ó, kò sí tó kàn wọ́n, àwọn àfi mẹ́kọ̀ owó blogger máa lọ sọ́jọ́ yẹn pé àwọn tó fẹ́ ká àwọn tó ń lo Muyideen, blogger ni wọ́n. Wọ́n promise ẹ̀ ní irọ́ kan tí wọ́n fulfill lónìí sí òtí ní kó kí Àgbàlá Gabriel mú 5 million wá, tóun bá ti rí 5 million àti fóònù, òun máa lanu sọ̀rọ̀. Definitely ọ̀rọ̀ wà nínú ẹ̀, àwọn kan ni wọ́n rán, ó dẹ̀ ready láti táṣìírí yẹn tó bá rí 5 million. Àtúwárẹ́ nìkan sì tó jáde tó lóun fẹ́ ra lé ẹ̀, òun dẹ̀ fẹ́ kí ẹni tó kọ́ àbúrò òun kó máa lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Ṣé kì í ṣe pé ọ̀rọ̀ tí Bíbélì sọ pé Kírísítẹ́nì má ṣàṣùpara ẹ̀, Kírísítẹ́nì má tí ì wá ìsinmi, gbọ́ Bíbélì rẹ̀ ṣe wí wípé àárín ọ̀tá ló wà, kó máa ṣọ́ra, ṣé kìí ṣe yẹn ni? As a matter of fact, àsìkò ní fún Àgbàlá Gabriel fúnra rẹ̀ gan láti máa ṣọ́ra àwọn tí wọ́n máa máa wọ ṣọ́ọ̀ṣì ẹ̀ wá láìpẹ́ yìí.
Kó má já àwọn àlámí tí wọ́n máa set sínú ṣọ́ọ̀ṣì yẹn láti wá fi ba tiẹ̀ jẹ́. Kó nǹkan wà careful, kó dẹ̀ wà vigilant, because àwọn nǹkan tá à ń rí yìí sì ń yà mí lẹ́nu. Kí ní kan ba Yorùbá jẹ́? Ha, má ṣe o. Ẹ wo bí tá à ń gbé ọ̀rọ̀ yìí lọ, ẹ wo bí tó ti bẹ̀rẹ̀ bí eré bí eré. Wọ̀rọ̀ Mohbad, wọ́n ṣe ṣe jágba jàgba rédèrèdè róhun ọ̀hún náà rèé o, tí wọ́n kó tó àmọ́ ibi tán korí ẹ̀bọ̀dì sí o. Tọmọkùnrin yẹn sì wà ní mọ́ṣúárì ń bẹ́ẹ̀ tán ti tò sí. Bọ́n ṣe sọ̀rọ̀ yẹn rádaràda rédèrèdè náà rèé. Blogger ń fi jẹun lọ bó ṣe wù wọ́n. Ọ̀rọ̀ yẹn ò lójútùú dọ̀la. Ẹni wọ́n gbé, wọ́n ti gbé lé lórí ẹ́. Àwọn méjì kan wà gbẹ́kùn sínsìn báyìí tó sọ pé bóyá ọba Ẹlẹ́gùṣì ló arrest wọn àbí nǹkan kan, táwọn yẹn náà sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ọba Ẹlẹ́gùṣì lórí ọ̀rọ̀ Mohbad náà. Tàgbàlá Gabriel tún bẹ̀rẹ̀. Níjọ́ la fẹ́ bọ́nu jágbajàgba yìí? Mo bá tún rí voice note yẹn pé máa yẹn lóun fẹ́ ra lé, bá ń play ẹ̀ka àwọn èèyàn ayé tún gbọ́.
Ó ṣẹlẹ̀ ni pé ẹ lè sọ value ilé bẹ́ẹ̀ yẹn. Ẹ máa kọ́kọ́ value ilẹ̀ tó ti one location ibi tí ilé yẹn wà, ó ti yé yín, àti standard ilé tí wọ́n kọ́. So ìyẹn ló wà lè fún wa ní ìgbà wọn pé ìta ilé yẹn la kàn ń rí. Ẹ understand? Ṣé ẹ̀ ń gbọ́ mi sìn?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ìta ilé yẹn ni.
Àrínú àmọ́ bínú rẹ̀ ṣe rí.
Èmi ò rí inú ẹ̀, mi ò mọ̀ bínú ẹ̀ ṣe rí. Èmi ò ra property Muyideen gbogbo nǹkan tó bá wà ń bẹ̀, mi ò òun ò lọ́kàn ń bẹ̀. Build structure nìkan lèmi fẹ́ lèmi ní interest nínú. Ṣe ẹ understand?
Òun náà máa gbalé mi, ọmọ àgbálé mi, àwọn àga rẹ̀ yóò kó lọ bẹ, yóò kó lọ bí lé mi tó bá gbà.
So àwọn máa yeah, ó lè fẹ́ kọ́lé mi náà. Ṣe ti understand nǹkan tí mo sọ? So ó máa ní ìdẹ̀. So nǹkan tẹ́mi kan wà particular nípa ẹ̀ ní structure. So mi lè value structure dábìí sọ pé máa rán yàn lọ́bẹ̀ so that à lè jọ value ẹ̀. Àwọn èèyàn náà wà lórí afẹ́fẹ́ náà, kò ń ṣe nǹkan tí wọ́n ń ṣe ní gbòǹkẹ́lẹ̀. Ṣe ti understand? Tọ́wọ́ fẹ́ cheat ẹ̀ ní àwọn èèyàn náà mọ̀ náà, àti tọ́wọ́ fẹ́ ṣàbòsí nìkan ló kù. Tó ti yé yín? So àwọn ìjọ̀gbọ́n náà wà ń bẹ̀, wọ́n á sọ pé iye báyìí ni ilé ẹ̀, so a lè rí. So but èmi ò lè sọ fún yín pé iye báyìí ni, so that kó má lè yẹ pé bóyá mo fẹ́ sub change.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ pé èèyàn fẹ́ máa èèyàn torí kó ní problem, èèyàn fẹ́ máa fi.
Kọ́lá bóyá ó wà under, kò sí under ẹjọ́. Secondly, Muyideen ò sí under pressure láti jẹ́ kó lè ta ilé ẹ̀ fún mi o.
Bẹ́ẹ̀ ni. Tó bá wù Tó bá
No. Mo kọ ẹ tó wá wù ló lè ta fún mi. Kò sọ pé òkè ní gbèsè. So tí tẹ̀lé báwo ni ìgbà wájú nígbà tó tí yóò lè gbẹ̀ ó gbé ọ̀rọ̀ ti dé fúlàní tí àṣẹ́jì àti orúkọ reputation Àgbàlá Gabriel fúnra rẹ̀, ó ti yé yín. So solution tẹ́mi kàn fi pé kọjá ká kọ́ kí Muyideen bá fẹ́ ta ilé ẹ̀, tó bá ready àti tà á, tó ọkọ̀ òun lè gbé ọmọ èmi ready àti rà lẹ́ni tàn tó bá ti ready, tèmi kémi rà lọ́bẹ̀, ká lè value ẹ̀, ká lè fi iye báyìí lóye what àdé negotiate, àdé sọ́wọ́ ẹ̀ fún, ó dẹ̀ parí síbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ sà.
Tó bá ti ready láti ta, àwọn ready láti rà á. Nǹkan Muyideen, wọ́n ti gbówó dé o, wọ́n ní kó wá ta lé báyìí o. Àbí kí ló dé? Kí ló ń ṣàwọn èèyàn gan-an? Kí ló dé ná? Kí ló ṣàwọn èèyàn? Kò nídìí kó wá 5 million lọ́wọ́ Àgbàlá Gabriel mọ́. At least wọn sá lè kó sá wèrè jẹ kó 5 million lórí ilé yẹn náà. Àbí ṣé lé 5 million nílé yẹn ni? Ó kéré tán, I am too sure wọn ara lé yẹn 10 million. Àrùrú ẹ̀rí, ẹ jẹ́ ká ní 10 million or 8 million. Ó tiẹ̀ pé kéré ká òkè ká náà tà nígbà rúf, wọ́n tà ní sọ́lẹ̀ Wọ́n á tà ní 8 million, 5 million dẹ̀ ní Muyideen kígbe kiri. So wọ́n ti kówó dé o, Muyideen kò wá ta lé o. I don't know why people cannot sit down and think. Mo sọ̀rọ̀ Oríyọmí lẹ́ẹ̀kan sí. Wọ́n ní olódodo ó máa ń nípọn láyà bí ìrà ni. Ẹni bá ṣe òdodo kò kí ń bẹ̀rù rárá. Ẹ ṣe jẹ́ ká fìdájọ́ lẹ̀ fọlọ́hún. Gbogbo ẹ̀yin tẹ́ accuse Oríyọmí Hamzat, yes, voice note kan wà ń ta ibi tó ti sọ tinú ẹ̀, ṣe bí nǹkan tó rí ló sọ, and there is freedom of speech in this country. Oríyọmí Hamzat bá sọ nǹkan tó wà lẹ́mìí ẹ̀, ìyẹn ò tí wàá sọ pé kó máa wá ìṣubú, àti pé kí ló fẹ́ wá ṣubú Àgbàlá Gabriel fún? Ṣé wọ́n jọ ń kọ́ ṣe competition ni? Ṣé wọ́n jọ ń compete ni? Gbogbo àmọ́ tú tí Oríyọmí ń pa ń titi ẹ̀, ṣé kọ́kọ́ ra alátẹ ṣó papọ̀ mọ́ràn lọ́wọ́ ni? Òun náà dẹ́ ń ṣèrànlọ́wọ́, òun náà ń bá ó help àwọn èèyàn tó bá wá. Owó kan base lórí ìrànlọ́wọ́ bíi ti Àgbàlá Gabriel. So concept ọ̀tọ̀ọ̀tọ̀ ní tọ́jọ́ gbé dání, ìpè ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú wọn gbà. Oríyọmí ti ràn yàn lọ́wọ́ tó gbé dẹ́wọ̀n rí o. Ìjọ tó wá sínú studio tí mo wà yìí, ìjọ tó Oríyọmí wá síbẹ̀, he told me by himself pé ṣé mo mọ̀ pé ọmọ tóun ràn lọ́wọ́, àṣọmọ yẹn sick, wọ́n gbé lọ sí hospital, lọ́mọ yẹn kú. Wọ́n torí ẹ̀, olóṣèlú torí ẹ̀ ro mọ́ lẹ́sẹ̀ débi pé wọ́n fi murder case kan tó gbé lọ sí prison. Ìrànlọ́wọ́ ló ṣe débẹ̀ o. Kí ló wá dé tẹ́nìkan máa dìde sí torí Yọmí máa jẹ́ lọ́sẹ̀ fún kíni? Pé kó bá má tó nǹkan àbí what? Ṣé Àgbàlá Gabriel ti kọ́ radio station ni? Ṣàgbàlá Gabriel, ṣé iye views tó ní, iye followers tó ní lórí Facebook, iye followers tó Oríyọmí ní lórí Facebook làgbàlá Gabriel ní? Pẹ̀lú bẹ́rò ṣe ń wo Àgbàlá Gabriel tó, Oríyọmí has more than 1 million followers. Ṣàgbàlá Gabriel ti ní 1 million followers? Kí ló wá fẹ́ jowú ẹ̀ fún? Ipò tàgbàlá Gabriel ṣe wà yìí, Oríyọmí ti kọjá ẹ̀ pass, tó ti pẹ́, ó ti pẹ́ gan tó ti kọjá àpò yẹn. Sóríyọmí fẹ́ dọlọ́hun ni tó bá sọ pé kẹ́lòmíì má ga? Ṣé gíga tí ẹ̀yẹn fẹ́ disturb toríyọmí ni? Àwọn nǹkan tó yẹ káwa tá à ń rí dípò Oríyọmí máa wò nìyẹn pé alábòsí ni òun gan fẹ́ kágbàlá Gabriel wálẹ̀. Tó bá wálẹ̀ yẹn, Oríyọmí á wá kan àga títí ẹ̀ mọ́ títa rẹ̀, àwòrán àwa fi ga sí àbí what? Ẹ dárúkọ Oríyọmí anywhere in the part of the world, àfi tí ó bá sọmọ Nàìjíríà ń bẹ, tí ó sọmọ Yorùbá ń bẹ, wọ́n á mọ ẹni tó jó Oríyọmí immediately. Kò ń ṣerú àwa yìí tó yẹ pàárín láàrin street, kò sẹ́ni tó mọ̀ wá bẹ́ẹ̀ tó ń bóríyọmí débí l'Abẹ́òkúta lẹ́nìí, wọ́n á bò ó ni. Níjọ́ tó wá sọ́fíìsì wa, kódà ká tó dé títì morogo, oyún inúfẹ́ ní kóun bọ́ síta kó wá kí Oríyọmí. So ta ni ò mọ̀ bó náà ti mọ̀ káàkiri ayé? Ẹ jẹ́ ká ṣe sùúrù. To the extent that the man was crying. Mi ní lo fídíò bí tó ti ké yẹn, bọ̀rọ̀ míì tó fìbínú sọ màá gbé wá for us to know that he clear his conscience, he cleared himself that gbogbo tẹ̀sán mọ́hun yìí kò kọ́ mọ́ òun mọ́ ọkàn pẹ́ o. Issues mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni mo fẹ́ kájọ sọ̀rọ̀ sí. Àkọ́kọ́, Muyideen béèrè tí ọ̀rọ̀ yẹn sáṣe parí lẹ́rìn. Ọlọ́run máa yẹn ò gbọ́n kọ́ bọ̀ báyìí, kò gbọ́n, ó gbọ́n, ó níbi tó gbọ́n sí, but kò máa yí nìkẹ́ àtàyí ní padà rárá, kò máa yí nìkẹ́ àtàyí ní padà àwọn èèyàn. Ó gbé rẹ̀ lẹ́bàá, wọ́n dẹ̀ ń lò ó, dẹ̀ jẹ́ kán máa lò ó. Ó béèrè 5 million. Ẹlẹ́ẹ̀kejì, wọn láwọn fẹ́ ra lé. Ẹlẹ́ẹ̀kẹta ní Toríyọmí. Bá ń plé ọ̀rọ̀ Toríyọmí sọ.
Ah, ẹ ní sórí rẹ, ẹ ní sórí rẹ, ní dáfẹ́yìn àtẹ̀tẹ̀ ìgbìjà abẹ́ yá wèrè ni. Lórí ọmọ wa kéré nú ayé, àbó yìí dàrú ni. Wọ́n lówó tẹ̀mí gbà lọ́wọ́ yín mo fi jẹun, àwọn tí mo gbà lọ́wọ́ yín mo fi jẹ èèyàn ni.
Kí tó gbé kámẹ́rà sí ẹ̀yọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà mo wá mí pé ọgbọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ dẹ́yìn àbí mo jókòó àbí mo já afọ́fún gbé mu àbí mo chase clout wá sórí social media. Ẹ mọ ọjọ́ tí mo ti wà lórí ẹ̀ ni mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n. Ní ìgbìjà bí mi kọ́ ni mo bá lẹ̀ wọ̀n náà, tẹ́bí mi kọ́ ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo ti sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abidjan, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense, senseless support. Adébẹ̀yìn gan rẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you find. You should know him inside, inside out, what he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. Mi ò ṣe àwẹ̀dẹ̀ ndìmọ̀lẹ̀. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Rìtáfẹ́ tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó jìyà nù ayé. Tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó sàn náà ní. Nonsense. Competition on what? Between who and who? Jealousy. Àwọn kan mọ̀ ẹjọ́ ìlú èbó yẹn mọ̀ lágbára gan. Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ tí ọpọlọ orí wọn dàbí ti Wọlé Ṣóyínká. Very, very brilliant, very intelligent, very reasonable, very articulate. And we have some people there tí Muyideen better. Sọ pé torí pé wọ́n kàn rí visa ni. Wọ́n àwọn wà lọ́dọ̀ àwọn wà lamẹ́ríkà, àwọn wà nìkan, wọ́n sọ̀rọ̀ bí ẹ̀hán náà. You think you can attack anybody anyhow? Ọlọ́run ló rán mi iṣẹ́. Nobody can bring me down. But kò lè sẹ́ni tó lè pa mí. When it is time, yóò pa mí fúnra rẹ̀ ni. Tó mọ tó rán mi fún. You ingrate.
Gbogbo family rẹ̀ ní ọ̀nà sí.
Lórí gbogbo.
Bàbá sọ́nà lókè lọ́nà.
Àwọn tí wọ́n mọ̀ kó bá nìyẹn. Àwọn tí wọ́n what will keep me going? Ẹ̀sà, what exactly will keep me going? Wọ́n lẹ́ni tó torí ẹni gẹ́kọ̀ọ́ ó lè torí ẹni kú. Ìjà àrílù tá àti ìlọ láti ilé iṣẹ́ yìí láti lọ rescue èèyàn. Ṣáàrílù tá àti ìlọ.
Bá lọ Èkìtì, àwọn ọmọ alájẹ tí wọ́n fẹ́ tí wọ́n là ní délé.
Gbogbo nǹkan ló fi ń tíráàtì wa, àtowó àtòògùn.
Là ní délé.
Ìwọ láṣẹ tí kú tọdún dé.
Ọmọ tí a ti kú lọ́dún tó ìgbọ́dọ̀ kọ́ ọmọ tó kó sáré.
Tó lọ kọ́ ọmọ Níbi tí ó ti mọ̀ ní.
Ibo la lọ? Okay, where what will keep us going? Tá a bá wò pé at least at long run náà, gbogbo tá a bá ṣe náà nísìnyí, ètí wọ́n ṣẹlẹ̀ náà nì. What will keep us going? What will keep us going? How will you? Nonsense thing. So ti wá ní ẹ ti parí.
Ṣe é rí, ṣe é gbọ́, ṣe é rí, ẹni bá jẹ́ olódodo èèyàn, ó máa ní confidence inú ara ẹ̀ ní. Nítorí Yomi ní lẹ́mìí ló ń sọ jáde yẹn. Àwọn audios ẹ̀, èmi náà bá wọn gbé audio yẹn, mo bá wọn gbé voice note yẹn, mo kàn fẹ́ káyé mọ bó ṣe rí lẹ́mìí ẹ̀ ni. Ṣe é rí, ẹni bá jẹ́ àgbàlagbà, Yorùbá lọ́bẹ̀ kì í mì nìkún àgbà. Ní ìgbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀ tí wọ́n kóra wọn wá sọ́dọ̀ Oríyọmí, torí Yomi dìídì gbé mọ́tò lọ sí Àgbàlá Gabriel, àwọn èèyàn máa fún lówó epo, ṣé kò fẹ́ kọ́rọ̀ yẹn settle lódìdí gbéra kúrò ní Ìwó Road. Ẹni bá dé ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel rí, á mọ bí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, á mọ bó ṣe jìnnà sọ́dọ̀ Oríyọmí tó. Èmi ti lọ méjèèjì rí, mo mọ bó ṣe jìnnà síra wọn. Kì í ṣe rí 1 hour síra wọn, kò ṣe rí 2 hours síra wọn. Torí Yomi dídì dìde lọ́dọ̀ ẹ̀, tó dídì lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, tí ò bá fẹ́ kó settle, á mú Muyideen sọ̀wọ́, á dẹ̀ máa fi á máa fàgbàlá Gabriel ṣẹlẹ́yà káàkiri ayé ni o. Ó fẹ́ kọ́rọ̀ yẹn settle, ó fẹ́ kí ṣàkọ̀tún àti ṣàkòsì kí wọ́n jọ ríra wọn padà, kí wọ́n jọ bára wọn ṣe.
Then in tó wà nínú ẹ̀ níjọ́ yẹn, kò lè sọ síta immediately bí a bà nǹkan jẹ́. Ìmọ̀ Zoom tán ṣe o, Zoom meeting ṣáà ní nǹkan yẹn tó ti sọ̀rọ̀ yẹn jáde ṣe. Kí wàá ní big deal? Ṣé kò fẹ́ kí Àgbàlá Gabriel gbọ́ ló sọ síta ni? Ìyẹn ò tí wà ní ká conclude pé Oríyọmí náà ó fẹ́ fàgbàlá Gabriel wálẹ̀. Tó bá fà wálẹ̀ yẹn, ṣó fẹ́ ipò tó wà yẹn, ó fẹ́ fi kún tiẹ̀ kóhun lè ga ni? Kẹ́ ẹ máa sọ fọ́mọ yunifásitì wípé ó fẹ́ fa ọmọ secondary school wálẹ̀. Oríyọmí ti wà yunifásitì, he is at the peak of his career and everyone knows. Òjò dẹ̀ ti ń pa gúnbọ̀jọ́ pẹ́ o. Oríyọmí ò dẹ̀ ṣe àyàbá. Oríyọmí dìdí lọ kọ́ṣẹ́ yẹn, ó dìdí lọ rí di mass com, kódà bóyá masters àbí PhD ló tún ṣe gbà nínú ẹ̀ láìpẹ́ yìí. So he's a professional tí ẹ yàtọ̀ sáwà àsáwọ̀ bíi tèmi. Irú èmi sí àsáwọ̀ ni. Mi ò ìran mi kan kò ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ rí, mi ò rí ìdíṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Èpè tá a pè mí sí ni a pè mí ni. Ọlọ́run tó dẹ̀ pè mí náà ló ń bá mi ṣe fúnra mi, fúnra ẹ̀ ló ń bá mi ṣe. Kírú mi máa wá sọ pé k'Oríyọmí wálẹ̀, ẹ gbọ́rú ẹ̀rí. So bó ṣe rí nìyẹn. Àtoríyọmí àti Àgbàlá Gabriel, wọn ò sí nínú set, wọn ò sí nínú level kan náà débi k'Oríyọmí á máa wá fẹ́ kágbàlá Gabriel wálẹ̀. It's too much. Irú allegation yẹn is too high, is too high. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ká má tún gbé ọ̀rọ̀ yìí débò míì tí ò yẹ kó dé. Ẹ jẹ́ á ṣe sùúrù. Oríyọmí ò ràn mí iṣẹ́ o, kò ní bá òun sọ̀rọ̀ o, àmọ́ tèmi rí inú àwọn ọ̀rọ̀ yìí ni mo sọ yìí. Ẹ jẹ́ ká jèbù rẹ̀, ẹ jẹ́ á ṣe sùúrù. Ṣé wá rí inta lè ṣe tó dáa jù? Ó ní kí gbogbo wa máa bẹ Ọlọ́run kó tún Muyideen ṣe, kó tún gbèsè ayé ẹ̀ ṣe, torí ọmọkùnrin yẹn ti ní problem gan o, ó ti ní problem gan o. Kódà psychologically ó ti ní problem. In tó ṣẹlẹ̀ tí affect ẹ̀, ó ti ń cause trauma fún àwọn tí wọ́n ń fún lóúnjẹ ń sìn, tínú wọn ń dùn, tínú ẹ̀ ń dùn, tán fi ń pawó lórí social media. Tó bá wọ́n sì máa kọ́lẹ̀, wọ́n á jálẹ̀ tó bá yá. Mo mọ àwọn èèyàn wa dáadáa. And mark you, history will never forget him. Ẹnikẹ́ni ò ní fẹ́ ṣe lóore mọ́, torí wọ́n máa wò pé iṣẹ́ àfibiṣẹ́ olóore tó ṣe fún Àgbàlá Gabriel náà ló máa ṣe fáwọn. Tó bá wá kú òun nìkan ni wàhálà máa wá dé, ìgbà ẹ lójú ẹ̀ máa wá dá. Ọ̀rọ̀ yẹn sì tutù sí, ó sì ń trend sí, oníkálukú ń pè lọ pè bọ̀, inú ẹ̀ náà ń dùn. Ẹni bá mọ Muyideen rí, ẹ pè kẹ́ ẹ sí gbẹ́rẹ́ pàkọ́, kẹ́ ẹ fà mọ́ra, kẹ́ ẹ bá sòdodo ọ̀rọ̀. Ibi ń bọ̀rọ̀ yìí lọ yìí, ọlọ́màjò padà kàbùkù bọ́bẹ̀ o, ọlọ́màjò padà ya wèrè sádùúgbò o, torí pé abánidá kì í bá ní débẹ̀ o. Ó ní mo ṣe ń tà ṣètì pariwo. Tágbàlá Gabriel bá ní kó ta ilé ẹ̀, tó bá máa ta ẹni lóun fẹ́ rà á, tó bá ti pé Àgbàlá Gabriel, torí pé bí mo ṣe ń wo kinní yẹn, ó dà pé compound mission ló wà. Tó bá ti rí pé tẹ́ni yẹn bá rà, ó wà òkè fóun, fine, ẹjẹ́ ọ̀rà kókó gbogbo ẹ̀. Ẹnìkan kì í fowó ẹkún ra jẹ̀rì wàláì. Tí wọn bàbá mójútó owó yẹn, tó bá máa fi tówó yìí oṣù tó bọ̀, ẹ lọ wò, ṣẹ́giṣẹ́gi á ti ṣẹ́ẹ̀gì mọ́ lọ́wọ́. I'm telling you. Àfi tó bá yẹ pé wọ́n ṣe bọ́ ṣe bàtà tó gbowó yẹn gbà, wọ́n fi bára lẹ̀, ọ̀dẹ̀ bá fi kọ́lé mi, tó bá ṣẹ́kù kan bá fi sí ṣọ́ọ̀bù ẹ o. Beside that, ayé fẹ́ bá sunkún láìpẹ́ náà ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn issues mẹ́tẹ̀ẹ̀ta tí mo rí tó bug mi gan ó ní mo sọ síta yìí. Ẹ̀yin náà jẹ́ àgbè yẹ̀wò, kí lẹ rí sí i? Kí lẹ yẹ èèyàn rí sí? Ẹ bá kọ sí comment. Ẹ follow channel wa, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ follow wa, ẹ subscribe sí channel wa ń bẹ̀ lórí YouTube. Ẹ dẹ̀ follow wa lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà ni pé lórí Instagram, ẹ follow wa ń bẹ̀, a wà ní gbàgede mọ̀_22. Àwa náà wà lórí TikTok. Èmi ò kàn tí serious síbẹ̀ ni. Target mi ní 1,000. Wọ́n wá di pé 1,000 target mi tí mo plan láti máa ṣe síbẹ̀, à bẹ̀rẹ̀ sí ní ṣe. A wà lórí gbàgede, ẹ search fún Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ìtẹ́bà ògbó náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀wà Láwìyé Àdúrà sàbúrò bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ láyọ̀.
Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.